Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ kẹjọ oṣù keje ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ẹwà tòótọ́. Àkọ́sórí wa la rí nínú Pétérù kínní orí kẹta ẹsẹ̀ ìkẹrin. Ṣùgbọ́n kí ó jẹ́ ti ẹni tí ó farasin lí ọkàn nínú ọ̀ṣọ́ àìdíbàjẹ́ ti ẹ̀mí ìrẹ̀lẹ̀ àti ẹ̀mí tútù, èyí tí í ṣe iyebíye níwájú Ọlọ́run. Pétérù kínní orí kẹta ẹsẹ̀ ìkẹrin. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Pétérù kínní orí kẹta. A ó kà á láti ẹsẹ̀ ìkẹta títí dé ẹsẹ̀ ìkọkànlá. Ọ̀ṣọ́ ẹni tí kì yóò máa jẹ́ ọ̀ṣọ́ òde, ti irun dídì àti ti wúrà lílò tàbí ti aṣọ wíwọ̀, ṣùgbọ́n kí ó jẹ́ ti ẹni tí ó farasin lé ọkàn nínú ọ̀ṣọ́ àìdíbàjẹ́ ti ẹ̀mí ìrẹ̀lẹ̀ àti ẹ̀mí tútù, èyí tí í ṣe iyebíye níwájú Ọlọ́run. Nítorí báyìí ni àwọn obìnrin mímọ́ ìgbàanì pẹ̀lú tí wọ́n gbẹ́kẹ̀lé Ọlọ́run fi ṣe ara wọn lé ọ̀ṣọ́, wọn a máa tẹríba fún àwọn ọkọ tiwọn. Gẹ́gẹ́ bí Sárà ti gbọ́ ti Ábúráhámù tí ó ń pè é ní Olúwa, ọmọbìnrin ẹni tí ẹ̀yin ṣe, bí ẹ̀yin bá ń ṣe rere tí ohunkóhun kò sì dẹ́rù bà yín. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ẹ̀yin ọkọ, ẹ máa fi òye bá àwọn aya yín gbé, ẹ máa fi ọlá fún aya bí ohun èlò tí kò lágbára àti pẹ̀lú bí àjùmọ̀jogún oore-ọ̀fẹ́ ìyè, kí àdúrà yín kí ó má bàa ní ìkọ̀sẹ̀. Lákòótán, kí gbogbo yín ṣe onínú kan, ẹ máa bá ara yín kẹ́dùn, ẹ ní ìfẹ́ ara, ẹ máa ṣe ìyọ́nú, ẹ ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Ẹ má ṣe fi búburú san búburú tàbí fi èébú san èébú, ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ ẹ máa súre, nítorí èyí ni a pè yín sí, kí ẹ̀yin kí ó lè jogún ìbùkún. Nítorí ẹni tí yóò bá fẹ́ ìyè tí yóò sì rí ọjọ́ rere, kí ó pa ahọ́n rẹ̀ mọ́ kúrò nínú ibi àti ètè rẹ̀ kúrò ní sísọ ọ̀rọ̀ ẹ̀tàn. Ẹsẹ̀ ìkọkànlá, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Kí ó yà kúrò nínú ibi, kí ó sì máa ṣe rere, kí ó máa wá àlàáfíà, kí ó sì máa lépa rẹ̀. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ó dára láti fiyèsí ìrísí rẹ, ṣùgbọ́n èyí kò gbọdọ̀ jẹ́ àìgbọdọ̀ má ṣe. Ọ̀pọ̀ ènìyàn ti sọ ìfiyèsí ìrísí wọn di bárakú débi pé wọ́n máa ń lo àsìkò púpọ̀ àti owó púpọ̀ lórí irun, àtíkè, iṣẹ́ abẹ ìparadà àti wíwọ àwọn aṣọ tó ń fi ara hàn, pẹ̀lú èrò pé èyí yóò mú wọn rẹwà sí i. Irúfẹ́ ìwà bárakú yìí kò yẹ àwọn Kìrìsìtẹ́nì. Fún àpẹẹrẹ, lílo àwọn ohun aṣaralóge tó pọ̀ jù àti ṣíṣe iṣẹ́ abẹ ìparadà jẹ́ ọ̀nà láti sọ fún Ọlọ́run pé kò dá ọ lọ́nà tó tọ́. Wíwọ aṣọ tó fún tí ó sì fi ara hàn máa ń jẹ́ ọ̀nà láti sọ pé o kò wọ́n rárá, pé o wà nílẹ̀. Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì tòótọ́, kì í ṣe bí o ṣe rí ní òde ló ń sọ ẹwà tòótọ́ rẹ bí kò ṣe nípa àwọn nǹkan tó wà nínú rẹ. Ìwọ̀ntúnwọ̀nsì àsìkò àti ìfiyèsí ló yẹ kí o fún ìrísí rẹ. Tí onígbàgbọ́ bá ń lo wákàtí 3 láti múra ní òwúrọ̀ lójoojúmọ́, Mo wòye bóyá onítọ̀hún tilẹ̀ máa ń ní àsìkò ìdákẹ́jẹ́ pẹ̀lú Ọlọ́run rárá. Kólósè orí 3 ẹsẹ̀ 2 sọ pé àfojúsùn rẹ àkọ́kọ́ ní láti jẹ́ lórí àwọn ohun tó wà lókè, kì í ṣe àwọn ohun ti ayé. Bákan náà, ìwé Mátíù orí 6 ẹsẹ̀ 21 náà sọ pé ibi tí ìṣúra rẹ bá wà, níbẹ̀ ni ọkàn rẹ yóò wà. Tí o bá ń ná ohun tó pọ̀ lórí ìfiyèsí rẹ, ó ṣe àfihàn ibi tí ọkàn rẹ wà ní pàtó àti ohun tí ó jẹ́ àfojúsùn rẹ. Àwọn Kìrìsìtẹ́nì kan tilẹ̀ máa ń rìn jìnnà débi pé wọn yóò ṣe iṣẹ́ abẹ láti ṣe àfikún àwọn ẹ̀yà ara wọn kan. Àwọn kan nínú wọn kò lè fi ìrọ̀rùn wọn sílẹ̀ nítorí ìhìnrere, ṣùgbọ́n wọ́n ṣetán láti fi ẹ̀mí wọn wéwu nítorí ìrísí wọn. Ó dára láti ní ìrísí gidi, ṣùgbọ́n jọ̀wọ́ fiyèsí dídára ti inú sí i ju ti òde lọ. Ohun tó ń mú ènìyàn rẹwà gidigidi ni ìwà àti ìṣerere rẹ̀. Dọ́kàsì kún fún iṣẹ́ rere àti ìṣoore. Ó gbóná nínú ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run àti ìfẹ́ rẹ̀ fún ọmọ ènìyàn. Nígbà tí ó kú, àwọn ènìyàn ní àdúgbò rẹ̀ kọ̀ jálẹ̀ láti jẹ́ kí ó lọ. Wọ́n ránṣẹ́ pé Pétérù kí ó wá jí i dìde nítorí ipa rẹ̀ lágbára gidi. Bí a ti rí nínú Ìṣe àwọn Àpọ́stélì orí 9 ẹsẹ̀ 36 títí dé ẹsẹ̀ 42. Tó bá jẹ́ pé ohun gbogbo tí wọ́n mọ̀ ọ́n fún ni ojú àti ara rẹ̀, kò sí ẹni tí yóò sọ pé àwọn fẹ́ pe Pétérù láti wá jí i dìde kúrò nínú òkú. Olùfẹ́, nígbà tí o bá ń gbé fún Ọlọ́run, ayé rẹ yóò dára ní tòótọ́. Lẹ́yìn tí o bá sì ti rékọjá sí ayérayé, àwọn ènìyàn yóò jẹ́ alábùkún fún nípa ipá rẹ. Ní àfojúsùn lórí ṣíṣe àfihàn ẹwà tòótọ́, kì í ṣe ìrísí òde nìkan. Kókó inú ẹ̀kọ́ yìí: ẹwà tòótọ́ wà nínú jíjẹ́ ènìyàn tó ní ìwà rere, àwọn àmúyẹ gidi àti ipá pàtàkì. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Òwe orí 27 títí dé orí 29. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Olúwa, èmi ṣáà ti gbóhùn rẹ. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.